Ṣe lọ́wọ́. Rẹ́gí ló ṣe lọ́wọ́, màámi ò rẹ́gí ló ṣe lọ́wọ́. Rẹ́gí ló ṣe lọ́wọ́, màámi ò rẹ́gí ló ṣe lọ́wọ́. Òrùka ìfẹ́ tí Adéwálé fún mi ò rẹ́gí ló ṣe lọ́wọ́. Òrùka ìfẹ́ tí Adé fún mi rẹ́gí ló ṣe lọ́wọ́.
Wàá lò pẹ́.
Wọ́n ní wàá lò pé àmì Jésù ò ní bínú sọ́nù, ò ní jù sínú trash can. In Jesus' mighty name. Bí wọ́n náà ṣe báyìí, ọmọ yín lọ́kùnrin lóbìnrin, òun náà máa gbà bẹ́ẹ̀. Ó yá, báyìí. So, ẹjọ́ ta ló ṣe àkàrà òyìnbó yìí? Ẹjọ́ tá à ké wà tá a fẹ́ fi gé e. Ṣé kò sì wà nítòsí? Ẹjọ́ kò sí wà. Ọgọ́rùn-ún orí rẹ̀ yìí gan.